Àwọn agbébọn jí nọ́ọ̀sì lọ́sùn, mílíọ̀nù 10 ni wọ́n ń béèrè fún. Obìnrin nọ́ọ̀sì kan, S. Ògúnyínká, la gbọ́ pé àwọn agbébọn ti jí gbé lójú ọ̀nà Ìwó sí Ilé Ogbó nípínlẹ̀ Ọ̀ṣun báyìí. Inú oko la gbọ́ pé obìnrin yìí àti ọkọ rẹ̀ ti ń bọ̀ lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 17 oṣù kọkànlá ọdún yìí tí wọ́n fi kó sọ́wọ́ àwọn agbébọn náà. Aláròye gbọ́ pé wọ́n yìnbọn lu ọkọ nọ́ọ̀sì yìí, tó sì jẹ́ pé díẹ̀ ló kù kí ẹ̀mí bọ́ lára ẹ̀ kó tó di pé wọ́n gbé obìnrin náà lọ síbi tí ẹnikẹ́ni kò mọ̀. A gbọ́ pé ilé ìwòsàn alábọ́dé kan, ìyẹn Primary Health Care Department, níjọba ìbílẹ̀ Ọláolúwa níbodè Òsì nípínlẹ̀ Ọ̀ṣun lóbìnrin yìí wà tó ti ń ṣiṣẹ́. Gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ẹlẹgbẹ́ obìnrin náà ṣe sọ, wọ́n ní àwọn agbófinró kò gbé ìgbésẹ̀ tó nítumọ̀ kankan láti ọjọ́ Friday tí obìnrin yìí ti wà lákọlò àwọn ajínigbé. Ó ṣàlàyé pé mílíọ̀nù lọ́nà 20 náírà làwọn ajínigbé yìí kọ́kọ́ ń béèrè fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí obìnrin yìí gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀, ṣùgbọ́n nígbà tí ẹ̀bẹ̀ pọ̀ ni wọ́n dín kù sí mílíọ̀nù 10 náírà. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé látìgbà náà làwọn ti ń dáwó jọ láti lè fi ran àwọn mọ̀lẹ́bí rẹ̀ lọ́wọ́ kó lè gba ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé ọ̀hún. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá lọ́sùn, Yẹ́misí Ọ̀pálọ́lá, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní àwọn tí ń gbé ìgbésẹ̀ láti gba obìnrin yìí sílẹ̀ àti láti fi páńpẹ́ òfin mú àwọn tí wọ́n ṣiṣẹ́ ibi náà. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.